Tinubu ni yóò ṣáájú ìpàdé àwọn olórí orílẹ̀-èdè Áfíríkà tó fẹ́ gbógun ti egbògi olóró. Olórí orílẹ̀-èdè wa, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ló máa ṣíde ìpàdé pàtàkì kan níbi táwọn olórí orílẹ̀-èdè bíi 53 yóò ti wà níkàlẹ̀ fún ti àpérò àjọ tó ń gbógun ti gbígbé àti lílo egbògi olóró lórílẹ̀-èdè kálukú wọn nílùú Àbújá. Alukoro àjọ tó ń gbógun ti gbígbé oògùn olóró nílẹ̀ yìí, National Drug Law Enforcement Agency, NDLEA, Shedrack Haruna, tó ń ṣojú ọ̀gá àgbà àjọ náà, Ọ̀gágun Buba Marwa, ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun tísídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù kẹsàn-án ọdún yìí lẹ́yìn ìpàdé pàtàkì kan tó wáyé nílùú Àbújá. Ìpàdé ọ̀hún tó sọ pé ó máa bẹ̀rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun tísídẹ̀ẹ́ ọjọ́ 26 tó sì máa parí lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 29 oṣù yìí ló máa jẹ́ ìpàdé 31 irú rẹ̀ tí wọ́n máa ṣe látìgbà tí wọ́n ti dá àjọ náà sílẹ̀. Èyí tí wọ́n ṣe gbẹ̀yìn wáyé nílùú Nairobi lórílẹ̀‐èdè Kenya. Níbi ìpàdé náà ni Ààrẹ Tinubu àtàwọn olórí orílẹ̀-èdè 53 nílẹ̀ adúláwọ̀ kan ti máa jíròrò lórí ọ̀nà àbáyọ tuntun láti fòpin sí ọ̀rọ̀ àwọn tó ń gbé egbògi olóró àti lílò rẹ̀ ní Áfíríkà. Lára àwọn àlejò pàtàkì tó máa wà níbi ìpàdé ọ̀hún ni mínísítà fún ètò ìdájọ́ nílẹ̀ wa, Lateef Fagbemi SAN, àtàwọn èèyàn jàǹkànjàǹkàn nínú ìṣàkóso ìjọba ilẹ̀ wa àti tilẹ̀ òkèèrè. Níbi ìpàdé pàtàkì ọ̀hún, èyí tí ààrẹ ilẹ̀ wa ti máa jẹ́ alága, ló ti máa sọ ojú abẹ níkòó lórí ìpalára tí egbògi olóró ń ṣe fáwọn aráàlú àti ọ̀nà àbáyọ sí òkè ìṣòro ọ̀hún. Bákan náà ni àwọn olórí orílẹ̀-èdè gbogbo àtàwọn aṣojú orílẹ̀-èdè tí wọ́n bá wá síbi ìpàdé náà tún máa ní àǹfààní láti sọ àsọyé láàrin ara wọn lórí ọ̀nà tí okòwò ṣe lè fẹsẹ̀ múlẹ̀ láàrin àwọn orílẹ̀-èdè gbogbo. Èyí àtàwọn onírúurú ètò ló máa wáyé lákòókò ìpàdé náà nílùú Àbújá tiwa. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.